Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Àjọ elétò ààbò ìbílẹ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni ọdún 32, 32 years, fún ṣíṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ní ìpínlẹ̀ náà. Ẹni tí ó jẹ́ agbẹnusọ àjọ náà ní ìpínlẹ̀ Èkìtì, Adeleye Abiodun Adéwálé, sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ akọ̀ròyìn ní Ọjọ́bọ̀ òní ní ìlú Adó-Èkìtì wípé àwọn ẹ̀ka òṣìṣẹ́ àwọn tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dára ni wọ́n rọ́wọ́ tó arákùnrin kan, Yakubu Maji, tó ń gbé ní Ààrẹ Èkìtì tó wá láti ìpínlẹ̀ Kogi ní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ni ó ṣe àṣemáṣe pẹ̀lú ọ̀dọ́mọbìnrin tó jẹ́ ọmọ ìlú Òkènẹ́ àmọ́ tí ó ń gbé ní Ààrẹ Èkìtì. Gẹ́gẹ́ bí ọmọbìnrin náà ṣe sọ, ó ní ìyá òun ló rán òun níṣẹ́ ní ọjọ́ burúkú náà kó tóó di pé afurasí náà fipá bá òun lò pọ̀, pẹ̀lú àfikún wípé 300 náírà, ₦300, ní afurasí náà fi tan òun wọ inú yàrá rẹ̀ tí ó sì ṣe ìṣekúṣe pẹ̀lú òun. Ni ó dúnkookò mọ́ òun pẹ̀lú àdá wípé òun kò gbọ́dọ̀ sọ fún ẹnikẹ́ni, bí bẹ́ẹ̀ kọ́, gígé ni òun máa gé orí òun sílẹ̀. Bákan náà ni ìyá ọ̀dọ́mọbìnrin náà sọ wípé ìgbà kejì rèé tí afurasí náà máa fipá bá ọmọ òun ọmọ ọdún 10 lò pọ̀. Alūkkóró àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Èkìtì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti fa afurasí náà lé àjọ RRS, Rapid Response Squad, ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́ fún ìwádìí síwájú sí i. Ọjọ́rú àná ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó afurasí méje tí wọ́n ń ta ẹ̀yà ara ènìyàn àti omi tí wọ́n fi ń wẹ òkú ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Emmanuel Giwa Alade, ní àwọn rọ́wọ́ tó àwọn afurasí náà pẹ̀lú òṣìṣẹ́ ilé ìgbókùúsí méjì, Johnson Daniel, ẹni 43 years, àti Adétúnjì Okunade, 42 years. Giwa Alade dárúkọ àwọn afurasí ọ̀daràn tó kù tí wọ́n rọ́wọ́ tó: Ọláníyàn Azeez, Balógun Tèmítọ́pẹ́, Ọládàpọ̀ Ahmed, Kazeem Rasaq àti Asaka Rafiu. Ó ní àwọn rọ́wọ́ tó àwọn afurasí náà látàrí ìnfọmẹ́sàn ohun tí àwọn gbọ́ láti pàṣẹ àwọn ẹniire kan wípé Daniel tó jẹ́ òṣìṣẹ́ nílé ìgbókùúsí kan ní Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ń ta omi ara òkú tí wọ́n bá gbé lọ sí ilé ìgbókùúsí náà tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣègùn ìbílẹ̀ kan. Daniel náà jẹ́wọ́ wípé òun pa ìmọ̀ pọ̀ pẹ̀lú akẹgbẹ́ òun kan tí àwọn jọ jẹ́ òṣìṣẹ́ nílé ìgbókùúsí náà tí orúkọ ìyẹn ń jẹ́ Adétúnjì Okunade, tí àwọn jọ pa ìmọ̀ pọ̀ láti máa ta omi tí àwọn bá fi wẹ̀ fún òkú fún àwọn oníṣègùn ìbílẹ̀ tó bá nílò rẹ̀. Nígbà tí ìwádìí ń lọ lọ́wọ́ ni wọ́n ṣe ìwádìí àbẹ̀wò sí ilé àwọn afurasí náà. Níbẹ̀ ni wọ́n ti rí àwọn ohun kan tí wọ́n fura sí pé ó jẹ́ eegun agbárí ènìyàn ní ilé Asaka Rafiu àti Ọládàpọ̀ Ahmed, tí wọ́n bá àwọ̀tẹ́lẹ̀ obìnrin àti ìwé tí wọ́n kọ ìlànà ṣíṣe aájò owó sí tí wọ́n rí ní ilé Balógun Tèmítọ́pẹ́ Asimiyu, gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ. Àwọn ọkùnrin méjì ni wọ́n wọ́ tuurutu lọ sílé-ẹjọ́ májísíréètì Tinubu eléyìí tó wà nílùú Èkó, Ọdúnayọ̀ Rashidi, 61 years, àti Abraham Osage, 39 years, lórí ẹ̀sùn ìpamọ́pọ̀, ìyíwèé àti ìparọ́gba owó tó jẹ́ 20 mílíọ̀nù náírà. Àwọn ọkùnrin méjèèjì ni wọ́n káwọ́ pọ̀nyìn níwájú adájọ́ májísíréètì B.A. Sonuga láti pàṣẹ ẹ̀ka 4 CID Alágbọ̀n Ìkòyí nílùú Èkó. Gẹ́gẹ́ bí olùfisùn wọn nílé-ẹjọ́ S.A. Ọ̀gálá ṣe sọ wípé Rashidi àti Osage ni wọ́n lu Kingsley Ugochukwu, Chinedu Chigozie, Raymond Eno àti àwọn kan ní jìbìtì owó tí ó jẹ́ 20 mílíọ̀nù náírà lábẹ́ wípé àwọn yóò bá wọn ṣètò físà lọ sí ilẹ̀ òkèèrè UK. Ọ̀gálá sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ méjèèjì lu jìbìtì náà nínú oṣù kẹwàá ọdún tó kọjá, ọdún 2023, nínú ọgbà United Kingdom Embassy nílùú Èkó.
Pẹ̀lú àfikún wípé àwọn olùjẹ́jọ́ náà tún tẹ òfin lójú mọ́lẹ̀ látàrí pípèsè àwọn ayédèrú ìwé láti fi yí ọkàn àwọn oníbàárà padà bí òótọ́, eléyìí tí ó tako ìwé òfin. Àwọn olùjẹ́jọ́ méjèèjì, Ọdúnayọ̀ àti Abraham, ní irọ́ pátápátá gbáà ní ohun tí wọ́n sọ nípa àwọn, bẹ́ẹ̀ ni àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn pẹ̀lú. Olùfisùn wọn nílé-ẹjọ́ wàá rọ ilé-ẹjọ́ wípé kó jẹ́ kí àwọn afurasí náà lọ́ọ́ rèé máa gba atẹ́gùn lọ́gbà àtúnṣe ná. Agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́ méjèèjì rọ ilé-ẹjọ́ wípé kó fún àwọn oníbàárà òun ní bẹ́ẹ̀lì nítorí wọn kò ní àkọsílẹ̀ ẹjọ́ kankan ní ilé-ẹjọ́ rí. Adájọ́ májísíréètì Ṣónúgà gba bẹ́ẹ̀lì àwọn méjèèjì pẹ̀lú mílíọ̀nù méjì méjì ẹnìkọ̀ọ̀kan àti onídùúró méjì méjì. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o, ó dìgbà kan náà.